A kí gbogbo ẹ̀yin aráalé ní orúkọ Olúwa, a sì káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé Ọlọ́run alààyè, ìbùkún rẹ̀ yóò túbọ̀ máa pọ̀ sí lórí ayé wa.
Àmín.
Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2023. Ní òwúrọ̀ yìí, Ọlọ́run ní ọ̀rọ̀ pàtàkì tó fẹ́ fi fún wa. Òun náà ni pé faramọ́ Olúwa kí o sì yè. Faramọ́ Olúwa kí o sì yè. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ìyè ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí a ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà lónìí, jẹ́ kó mú ìyè wá bá wa, jẹ́ kó mú ìtúsílẹ̀ wá bá wa, jẹ́ kó mú ìtẹ̀síwájú wá bá wa, kí a lè jẹ́ ní ìyè nínú ayé àti nínú ayérayé, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa ni a rí nínú ìwé Deuteronomy orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìwé Deuteronomy orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, fetí sí ìlànà àti ìdájọ́ tí èmi ń kọ́ yín láti ṣe wọ́n, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ sì lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn baba yín fi fún yín. Ẹ kò gbọdọ̀ fi kún ọ̀rọ̀ náà tí mo pa láṣẹ fún yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ bù kúrò nínú rẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin Olúwa Ọlọ́run yín mọ́ tí mo pa láṣẹ fún yín. Ojú yín ti rí ohun tí Olúwa ṣe nítorí Baali Peori, nítorí pé gbogbo àwọn arákùnrin tí ó tẹ̀lé Baali Peori lẹ́yìn, Olúwa Ọlọ́run rẹ ti run wọ́n kúrò láàrin rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tí ó faramọ́ Olúwa Ọlọ́run yín, gbogbo yín ń bẹ láyé lí òní. Wò ó, èmi ti kọ́ yín ní ìlànà àti ìdájọ́, bí Olúwa Ọlọ́run mi ti pa láṣẹ fún mi, pé kí ẹ̀yin kí ó lè máa ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń lọ láti gbà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Bí ènìyàn bá fara mọ́ aṣẹ́gun, ó ṣeé ṣe kúrú ẹni bẹ́ẹ̀ kó ju aṣẹ́gun. Tí ènìyàn bá fara mọ́ ẹni ìgbéga tó dẹ̀ tẹ̀lé àwọn ìlànà rẹ̀, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kó lu àlùyọ nínú ayé yìí. Nínú ibi kíkà wa lónìí, Mósè gba àwọn ọmọ Ísírẹ́lì níyànjú, ó sì sọ fún wọn àwọn ìlànà, àwọn ibi tí ó yẹ kí wọ́n tọ̀ kí wọ́n bá lè yè nínú ayé yìí. Àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ojúlówó ọmọ rẹ̀, wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run ní àwọn ìlérí fún. Ó wá ti pasẹ̀ Mósè sọ fún wọn wípé bí wọ́n ṣe ń lọ sí ilẹ̀ ìlérí, wọn ò gbọ́dọ̀ sin ọlọ́run àjèjì. Àwọn ọlọ́run kéékèèké tí àwọn ìlú mìíràn ń sìn, wọn ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Wọn ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń hùwà ṣekúṣẹyẹ. Òní wọ́n dúró, ọ̀la wọn ò sí lórí ìdúró wọn. Gbogbo ìkìlọ̀ yìí ni Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ìdí tó fi pàṣẹ yìí fún wọn ni pé kí wọ́n bá lè di ẹni tí yóò yè. Nítorí náà, Ọlọ́run ti mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Nìkan ṣoṣo ni wọ́n gbọ́dọ̀ máa sìn. Wọn ò gbọ́dọ̀ sin ọlọ́run mìíràn. Ìdí nìyẹn tí Ọlọ́run fi ń bá wa náà sọ̀rọ̀ lónìí wípé tí a ó bá yè nínú ayé yìí àti nínú ayérayé, a gbọ́dọ̀ fara mọ́ Olúwa Ọlọ́run wa. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, kí ni ìdí tí Ọlọ́run fi ń pa àṣẹ fún ọmọ Ísírẹ́lì kí wọ́n fara mọ́ òun gan-an?
Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n fara mọ́ òun torí pé òun ni Ọlọ́run bàbá wọn, òun ni Ọlọ́run tó mú wọn jáde láti oko ẹrú wá, òun ni Ọlọ́run wọn, wọ́n sì jẹ́ ènìyàn rẹ̀. Nípa báyìí, wọ́n gbúdọ̀ rìn ní ìlànà àti òfin Olúwa Ọlọ́run wọn. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní èmi mọ àwọn àgùntàn tèmi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ísírẹ́lì ní ẹ̀tọ́ láti faramọ́ Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù, èyí tí ṣe Ọlọ́run tí a mọ̀ sí Yahweh.
A ní ìlànà tó wà nínú ayé yìí, a sì ní ìlànà tó wà nínú títọ̀dọ̀ Ọlọ́run. Nínú ayé yìí, téèyàn bá tẹ̀lé ìlànà rẹ̀, ìlànà ayé yìí, àwọn èèyàn máa ń tè, àwọn sábà máa ń tètè gẹ́ẹ̀tì owó, wọ́n máa ń sábà tètè lu àlùyọ. Ṣùgbọ́n ìlànà wo ló pé jù nínú ti Ọlọ́run àti ti ayé tí a wà yìí?
Ẹ̀rí òótọ́ ni, kò sí ohun tó dáa tó ká gbọ́ ìkìlọ̀ Ọlọ́run alààyè.
Ọlọ́run ló mọ òpin ṣáájú ìbẹ̀rẹ̀. Ohunkóhun tí Ọlọ́run bá ti sọ yóò dúró títí láéláé. Èyí tó bá ti ní ká ṣe, òun ló yẹ ká ṣe. Bí ènìyàn bá ti fara mọ́ ìlànà Ọlọ́run, yóò gba ẹ̀mí rẹ̀ là. Bí èèyàn bá ti fara mọ́ ìlànà Ọlọ́run, yóò rí àánú tó fẹ́ gbà. Ayé lè fún wa ní owó, ṣùgbọ́n kò lè kalẹ̀. Ayé lè fún wa ní ọrọ̀, ṣùgbọ́n kò lè mú ayọ̀ wá. Kò sí ní tí a fẹ́ tí ayé ò lè fún wa, ṣùgbọ́n àtúbọ̀tán rẹ̀ ewu àti ìbànújẹ́ ni. Ṣùgbọ́n tí a bá fara mọ́ Kristi, ẹ̀rí nígbà táwọn ọmọ Ísírẹ́lì tó fara mọ́ Ọlọ́run, wọ́n dé ilẹ̀ ìlérí pẹ̀lú gbogbo ìdojúkọ. Bí àwa náà lónìí, bí a bá pinnu tí a sì ṣe tán láti fara mọ́ Kristi nínú ohun gbogbo táwọn ń ṣe, òpin wa yóò yọrí sí ayọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé ará nínú ilé, ọ̀rọ̀ Ọlọ́run ti jáde wá sí wa lónìí wípé kí a fara mọ́ Olúwa kí a bá lè yè. Fún wa láti yè, a gbọ́dọ̀ fetí sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ìlànà rẹ̀, àwọn òfin rẹ̀. Ìgbà náà ni a ó tó di ẹni tí yóò yè nínú ayé yìí àti nínú ayé tí ń bọ̀ wá. Àlejò àti àtìpó ni ó jẹ́ nínú ayé yìí. Bó ti lè pẹ́ nínú ayé yìí tó, a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí o bá tẹ̀lé àṣẹ rẹ̀, àwọn ìlànà rẹ̀, ìgbà náà ni wàá tó yè. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi ó sì fún yín ní ìsinmi. Àyàfi tí o bá wá ló máa tó rí ìsinmi. Tó bá kọ̀, tí o bá múkùn nínú ẹ̀ṣẹ̀ rẹ, tí ò ń gbádùn ẹ̀ṣẹ̀, kò sí bí o ṣe lè ní ìsinmi. Wá sọ́dọ̀ Jésù lónìí kí ìwọ náà kí o bá lè yè. Wò ó kí o sì yè.
Olórin kan sọ pé ẹni bá wo yóò yè, ẹni bá wo yóò yè, á gbé Jésù sókè o, ẹni bá wo yóò á gbé Jésù sókè o, ẹni bá wo yóò wo Jésù lónìí kò sì rí ìyè.
yè, Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ìyè wa, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí ó ti jáde lónìí. Nínú ọ̀rọ̀ yìí ni gbogbo ènìyàn tó ní ìgbàgbọ́ nínú rẹ̀ lè di ẹni ìyè. A gbàdúrà pé gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lónìí, oore ọ̀fẹ́ láti gbà á, láti fi sójú ṣe kí wọ́n bá lè di ẹni ìyè. Olúwa jọ̀ọ́ fi fún wọn.
Àmín.
Olúwa, bí àwọn ọmọ rẹ ṣe ń jáde lọ lónìí, ìwà láàyè rẹ jẹ́ kó wà pẹ̀lú wọn.
Àmín.
Ààbò, ìpamọ́, ìpèsè jẹ́ kó jẹ́ ìpín wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ará nínú ilé, lẹ́ẹ̀kan sí a kí wa pé a ti ẹ̀ fi àkókò lẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí. A gbàdúrà pé ìbùkún yín yóò túbọ̀ máa pọ̀ sí i.
Àmín lórúkọ Jésù Kristi.
A wá rọ̀ yín pé kí ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ará wa ní Twitter ni o, ní WhatsApp ní, níbi gbogbo. Ẹ jẹ́ ká máa pín bí a ṣe ń pín. Olúwa Ọlọ́run ìbùkún yóò bùkún iṣẹ́ ọwọ́ wa.
Àmín.
Gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ fún òní. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé wa wípé ibi tí ebi ti ń pa ọ̀nà síbẹ̀ ò ní rí bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù. Ìbùkún ni fún ọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín.